Hi everyone, this is your girl again, Teniola Durosinmi-Etti. Ẹ káàsán o, nílé lóko, ní gbogbo ibikíbi tí ẹ bá wà. Màá recite oríkì ìdílé Ẹtì. Ọmọ àjẹ́ ní àgbè, ọmọ àgbégbà lọ́tún, ọmọ àgbégbà lósì, ọmọ ológun mọ́sákin, ọmọ ọlọ́rọ̀ tó lóhùn ológun pín, ó lẹ́ni ogun bá tọ́ sí, kó máa mú tirẹ̀, ọmọ amọ́lágbọ́lá, ọmọ amògùn sanra, ọmọ àtọ̀sílẹ̀ fóbìnrin ṣoyún, sànbísànbí ọmọ ìtìlé ń pe, ẹlẹ́tìn sẹ́tì, àlùmọ̀ǹsẹ̀tì, ọmọ àtẹ́wọ́lọmọdì sẹ́yìn, wọ́n ṣe bí ké ló ní, ọmọ mo gúnyán lẹ́bẹ́, tí mo rokà lẹ́bẹ́, tí mo gbé fólúgbọ́n, Olúgbọ́n gbà lọ́wọ́ mi, ọmọ mo róbìnrin rọ̀pọ̀tọ̀ tó pọ́n bí edé, tí mo gbé fólúgbọ́n, Olúgbọ́n gbà lọ́wọ́ mi, ọmọ ajílàlá ìṣọ̀, ọmọ afọjọ́ gbogbo dára bí egbin, ọmọ òbúwọ́jà pa ṣìọ̀ṣìọ̀, ọmọ òbùṣìọ̀ṣìọ̀ ní rẹrù afíjú wọlé ní mèsì kọ́lé ní mèdèràyè. Yéṣùà. I love you guys. Mwah. Thumb up to you guys. I miss you so much. Ó kọ́ ẹ pé mi ò lè sínlé pẹ̀lú yín fọ́dún ní yẹ̀ yìí ni. But Ọlọ́run ó yọ Ọlọ́run. Alright, see you guys next time. Bye. Mwah.